Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is going to be right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ẹ
Paris, èmi àti ajífẹ́ ṣe oníbòde lọ́rùn ni.
Ó yá, máa bọ̀ lókè, máa bọ̀ lókè, máa bọ̀ lókè, máa bọ̀ lókè. Ah, ó ti mẹ́ni tó sọ̀rọ̀. Ẹ máa sá yẹ brother mi wá gbá yìí shop talk.
First of all,
Ṣó wá bá mi jà ni?
Yeah, mo fẹ́ bá yín jà ní.
Ah, ohun ẹ̀ ń le jù, kí ló dé? Ó dẹ̀ ń dáyà yà mí.
First of all, ẹ bá mi kọ́kọ́ wọ́n àwọn tó máa ń send picture. Báwo mo wà ní church, báwo ni wọ́n ti máa send picture yìí sí mi? Mo tẹ̀lé pé nǹkan tó dáa ni mo yé ṣí.
Ẹ bá ń block York, ẹ bá ń block ẹ.
Wait, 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 hold on, hold on. Wait, now wait, let me.
Jẹ́ ó sọ̀rọ̀ náà filẹ̀.
I dey para.
Jẹ́ ó bínú, jẹ́ ó fi lóhùn wá bá wa jà ni.
Ta ló rẹ̀ ní báyìí?
Ẹ má pọ̀ òun máa gógó ẹ lẹ́nu náà, ẹ jọ̀ọ́ sọ̀rọ̀.
First, as mo tẹ̀ rò pé because heading yẹn dàbí pé Bukky Jesse
Ẹ jọ̀ọ́, ẹ bá mute, ẹ jẹ́ á gbọ́ York, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ̀mí ìtùtẹ́ máa rẹ́rìn lọ náà, ṣàgbọ́dọ̀ gbẹ́rìn yín ni. No, èmi kọ́kọ́ rò pé breaking news ni, kò yé yín. Mo dẹ̀ wà ní church, pastor minister lọ́wọ́, pastor wàásù lọ́wọ́.
Ah.
Wá ní kí n ṣe.
Ah.
Láì tàlà sí náà bí láì. Wọ́n mọ, you know my problem now. What is
Ẹ mute ah, ẹ mute now ah.
Ẹ mute now.
Ẹ mute now ah. Ẹ tí ó bá mute máa já bọ́lẹ̀ o ah.
Mute now. Ah.
Now. It's not even about the woman. Now this is it, yeah? Apparently, that picture got out from the person that is not her husband.
Ah.
Yes, because if it's her husband that was with her, that picture was not going to come out.
That's right.
Definitely, she has been involved in extramarital affairs. That's where that picture came from. Now you see the kind of people that is supporting Wunmi. Like mother, like sister.
Àwọn step, àwọn adopted mother, àwọn adopted mother.
Yes, that is why they cannot do DNA. Look at how eledetic
Eledetic.
That picture was.
Eledetic.
First of all, ta ló fún woman yẹn? Nítorí ìgbà tí mo máa rí kíni wọ́n ní ẹlẹ́dẹ̀ẹ́.
Ṣẹ́ẹ̀rì tílé ayé bá máa parẹ́, Bukky Jesse ló máa ṣọ́ tílé ayé dáhùn.
Àti ẹ̀ lè rọrùn wọ̀.
Bukky Jesse, mo bẹ̀rù ẹ̀ láyé mi, wàláì tàláì èmi.
Àti ẹ̀ lè rọrùn wọ̀.
Wàláì, tó bá make heaven, Bukky Jesse ò lè bá wọn devil.
Ó yẹ tó bá tẹ̀ wọlé gan, yẹ ká question ẹ̀, ká yọ padà.
Ah.
Because even mess looking at the picture, even with her face and all, that is not the first time.
Dúró, báwo ni Bukky Jesse ṣe get irú picture ẹ̀ láì ṣọkùnrin?
Ẹ̀gbọ́n Lati, that is not the first time that woman has been doing that, snapping and sending those useless, disgusting look.
Ẹlẹ́dẹ́tírík bá dúró dúró, ẹ̀yin tí Facebook, ẹ bá mi kọ sílẹ̀ ẹlẹ́dẹ́tírík. Kí ni English tó sọ lẹ́ẹ̀kan? Wọ́n ti gbà á jọ. Kí ni English yẹn? Ẹlẹ́dẹ́tírík.
Ẹlẹ́dẹ́ìtìk.
Ẹlẹ́dẹ́tírík.
Inú dictionary York Daddy ní.
Ah, inú dictionary ẹ tó máa ti ń yọ àwọn English ẹ yẹn, òun lọ́ọ́ mú bẹ̀rù ẹ̀. Ah, àwọn ò fi kọ́ wa.
In fact, mo ní láti kọ́kọ́ block ẹni tó
Hello everyone, welcome to Toyeen Talks. Ó ga àwọn nǹkan tá a jí nìyẹn o.
Ah, ah.
Just on Gistlover blog post ni mo ti rí
Nínú ṣọ́ọ̀ṣì.
Ìgbà tí mo máa wọ platform wọn, máa rí bí wọ́n ní discuss pé they used to plant some people in our midst, they will pretend as friends.
ọmọbìnrin yẹn tó ń sunkún tó ní her husband sold the house, sold her car, emptied her bank accounts and ran away.
Like, kí làwọn people wọ̀nyí ń sọ báyìí?
And she was left with three kids now.
Sir?
And
Alábòsí ni ẹ, alábòsí ni ẹ, York.
she said she about to end it all.
Alábòsí ni ẹ.
Alẹ́ àná
The woman cries out after her supposed
Wọ́n gán ṣẹ̀ mọ̀. Ẹ̀hẹ́, ọ̀yá, mo ń gbọ́. Kí ni message tó ní fún woman yẹn?
ruined her.
Ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà wọn?
Á dáadáa.
It is well.
Ẹ bá ẹ pè wọ́n ní kó máa lo àbóníkì àti atakúkù.
When I try to go to the comment section, àwọn èèyàn really, wọ́n really, really say
Àbóníkí àti Irú dókítà
Ìkan nínú wọn tiẹ̀ sọ pé òun mọ̀ pé pé mummy
irú dókítà wo irú dókítà wo leléyìí náà? Àbóníkí àtàtà àtàtà kíni àtàtà gbogbo àbí?
Why ẹnìkan ó really
Because ó ti lo many cream, ó ti lo gbogbo cream ibẹ̀ yẹn, ibi tán yẹn ò kúrò.
About to say, right?
York, ó ti lo gbogbo cream, ibi tán yẹn ò ṣí.
As you are entering that serious relationship or marriage with a man, take a
Look at how dirty they are.
Ah!
note and start writing.
Má sọ mọ́.
Number one, men are not capable of loving us like we love them.
They'll be talking to they'll be calling Aloba Josie Josie. Look at look at what
Their brain cannot comprehend the way women comprehend love.
Eledetic. Look at how they are eledetic group of people.
Number two, a man can stand up one day and stop loving you a rough
Eledetic in eledetic people.
years old
Ah, English ẹ ìfẹ́ ó fẹ́ yọ mí lẹ́yìn.
year friend and he liked a five rush. Number three, always have your bank account in your name.
York ni eledetic. Mo ti pè dáadáa.
Don't have a hidden bank account in someone else's name. Maybe your mom, your niece, anyone else. The hidden bank account is plan.
Àtidádé, I will block you. Àtidádé, èyí oníyà mọ́dà mọ́mì ta leléyìí?
Always have Everything you do, you will need it because even after 35 years of marriage, that man can leave you to struggle because of a 19
Ẹni kó máa lo àbóníkì láàárọ̀ àti atakúkù.
Ẹ jọ, mọ́mì ta leléyìí?
Number four, Don't relax too much in that relationship or marriage that you completely forget yourself.
Hey, mọ́mì ta leléyìí?
Your goal, your dream, your own life.
Mọ́mì ta leléyìí?
Be something, be doing something, have a business, get to work, have an online business, even if it is small money.
Mọ́mì ta leléyìí? Ẹlẹ́dẹ́tì.
My sister, have something financially yielding in your soul name. Nothing like me and my own home business.
Ẹlẹ́dẹ́tì.
You will see Sege Pro Max.
Banana.
You will see Shege Pro Max at the end.
Ẹlẹ́dẹ́tì punana.
Number five is don't trust a man 100%.
Ma.
I repeat, don't trust men, women, anyone else 100%. The only person you can trust is you. So as you're working in life with this man, always have a plan B.
Ẹ̀yin náà ẹ wò. Ẹ wò, ẹ wò. Wọ́n ẹ wo bí tó gbé fìlà sí.
Number six, which is the last point here, is whatever you experience with him before marrying him, and all the red flag you see at the beginning will simply intensify with time.
Bàbá ọmọ ẹ̀ ní bàbá wọn ni bàbá Ìjẹ̀bú. Ó Carolite ni. Eléyìí ni daddy wọn ni.
So, if you don't want to start positioning your mindset to be ejected abruptly with no warning from I love you.
Mọ́mì ta leléyìí? Àwọn step mother Wùnmí, adopted mother Wùnmí. Ó rí wo Àwọn adopted mother nù jẹ́ ń download video picture kó tó lọ fà.
Girl,
A gbọ́dọ̀ ní lọ́wọ́ torí ìjọ wedding ọmọ, ìjọ wedding ọmọ wọn, àbáwọn gbé síta ìjọ wedding ọmọ wọn ìpè ẹ wo bí tẹ́ ẹ ti lọ́kọ o, ìyàwó ìyá ìyàwó yín rèé o, ìyá ìyàwó yín rèé o. Ọlọ́run á jẹ́ kọ́ ọmọ yín fẹ́ ṣe wedding, àbá yín gbé jáde ìjọ wedding ọkọ yín, ìjọ wedding ọmọ yín, wípé ẹ wò ìyá wọn o, ìyá ìyàwó yín rèé o, ìyá ìyàwó yín rèé o, lọ gbóbò síta ẹ à lè gbé jáde antecedent wọn nìyẹn, ẹ ti rí.
Wọ́n máa lo half spoon, half teaspoon of ata kúkù.
Atakùkù, èwo tó ló ń jẹ́ atakùkù?
Half spoon àti àbóníkí.
Gún ata gígún, ata gúngún, ata gúngún náà pè láta kúkùn. Ata.
Ẹ̀ẹ́, èdè lúwo ti nìyẹn.
Láàárọ̀, ọ̀sán àti alẹ́. Wọ́n máa lò láàárọ̀, ọ̀sán àti alẹ́ fún ọjọ́ 7.
Ah.
Tí ò bá ti wá lọ.
Mr. York, ẹ mọṣẹ́.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ̀yin ni ẹ̀yin mo gba certificate, ẹ̀yin lẹ kọ́ mi iṣẹ́ yìí.
Èwo wá ní kọ́ra ló bá dé lónìí ló kọ́ kó fún everybody.
Ìkọra ló wà o.
Àwọn ló lọmọ ọyọ ọdún tó lò ní tó kọ o.
Omi ewúro.
Dóná ń bolo sùn lónìí mọ́jú àtó jẹ́ pé ìkanra ó dẹ̀ ń kó.
Ẹ mute.
Ẹ Ó yá, ta ló ń sọ̀rọ̀? Ẹ sọ̀rọ̀.
Young Daddy ló fẹ́ sọ̀rọ̀.
Young Daddy, nǹkan tó kàn ló ti sọ yẹn. Yóò wá.
Mo sọ ni pé tí ò bá ti wá lọ lẹ́yìn ọjọ́ 7, then okay, tí ò bá ti wá lọ lẹ́yìn ọjọ́ 7, then a ṣẹ̀ṣẹ̀ wá mọ nǹkan tá a máa lò.
Ẹ.
Pé a máa ní láti fly wọn padà pé èbí Nàìjíríà náà wà.
Ẹ Naija ni.
Ẹ a máa gbé wọn kúrò níbi tí wọ́n wà, a máa gbé wọn lọ sí Ẹ̀fọ̀n Alàyè. Ó níbi kan náà ti máa ń wo wèrè lẹ́fọ̀n Alàyè.
Irú ìdájọ́ wo ló lè fún Bukky Jesse?
Àbí kọ́ tẹ̀sẹ̀ lẹ́kọ̀ọ́.
Ó dọ̀, ẹ mute náà. Ẹjọ́ ẹjọ́ àwọn ẹni ẹjọ́, ẹ má bínú, ẹ mute.
First of all, on a more serious note, a yẹ ká béèrè lọ́wọ́ àǹtí Bukky Jesse pé kí ni woman ní kọ́kọ́ ṣe fún àǹtí Bukky tó jẹ́ pé.
Ah, ó ń fojú Bukky Jesse mú ọ́n máa bó o. Láàrin mi àti ẹ, Bukky Jesse ò ní bu, ó máa máa ṣe show fún Bukky Jesse. Anytime tí Bukky Jesse bá ti wá sọ̀rọ̀ nípa Mohbad, ó máa ṣe show lálẹ́ ọjọ́ yẹn.
Young Daddy, ẹ wò ẹ, níjẹta wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe tó fi àìwà ní ọ̀dọ̀ Wùmí, tó dẹ̀ mọ̀ pé Wùmí ò ṣe nǹkan tó right, torí wọ́n béèrè àwọn question kan lọ́wọ́ ẹ̀ pé ṣé tó bá yẹ pọ̀dọ̀ ẹ̀ ló ti ṣẹlẹ̀, ṣó máa gba gbogbo nǹkan tó ń ṣe yìí, pé ṣó lè gbà á? Ó wá ní rárá. Wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló ṣe tó fi jẹ́ pé kò ṣe justice, gbọ́dọ̀ Wùmí ló wà, kíní kan kìnìkan. Ó nítorí Bukky Jesse lòún ṣe wà ń bẹ̀, pé Bukky Jesse ló ń bí òun nínú. Kí ló ń bí ẹ nínú?
Ìyẹn sábọ̀dù náà is true, fracas náà fi ṣe. Ìyẹn sábọ̀dù náà torí Bukky Jesse, because Bukky, ìyẹn sábọ̀dù ti sòótọ́ ọ̀rọ̀ rí nípa Wùnmí pé kán lọ gbé iron kán fi tẹ Wùnmí lóbò, wípé ó máa jẹ́wọ́. So ìgbà tó wá rí pé Bukky Jesse, gbogbo wọn rí pé Bukky Jesse ń get attention, ó ń get attention, nǹkan tó ń ṣe wọ́n gangan nìyẹn. Ìyẹn sábọ̀dù náà kì í pé bóyá ó mọ story. Ìyẹn sábọ̀dù ò mọ nǹkan kan tó ṣẹlẹ̀ nípa Mohbad o. Torí Bukky Jesse ló ṣe ń bú bàbá Mohbad o, not kì í ṣe pé ó ní interest láti ṣe justice o, àbí láti bàjẹ́, àbí láti tún ṣe bẹ́ẹ̀. Nítorí Bukky Jesse, ìlara tó báyé wọn jẹ́, òun ló jẹ́ kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn. Ìlara òṣì orí burúkú tó báyé wọn jẹ́, òun kì í ṣe pé.
Ṣé ẹ ti gbàgbé pé búrò ẹlẹ́dẹ̀ alábàájì yìí ló gbé píṣọ ọmọ Bukky Jesse jáde, tó bẹ̀rẹ̀ sí ní bú ọmọ yẹn, tó rẹ̀ bú fọmọ lọ́mọ?
Bẹ́ẹ̀ni.
Tó dé gíláàsì báyìí, tó ń ṣe ṣó fọmọ lọ́mọ, olórí burúkú, àṣẹ èbú kún ààrẹ. Bukky dẹ̀ ń sọ pé èbú kún ààrẹ.
Máa gbọ́, ẹ wá mọ̀ di fọ́ dọ́nà, ẹ wá mọ̀ di funny thing, ẹ mọ̀ di funny thing, ìhòòhò ọmọ bíbí inú ẹ̀ náà wà lórí íńtánẹ́ẹ̀tì o.
Irú yẹn máa ń bọ̀ tá ń búyàn.
Ìhòòhò ọmọ bíbí inú ẹ̀.
Èmi dẹ̀ ń sọ ó ní òun ló ní èébú jù lára. Wọ́n tó máa ń èébú ẹkún gbogbo ìka.
Your daddy.
Wọ́n sì ta òun búyàn, òun rẹ̀ èébú fún ọmọ èèyàn.
Ìhòòhò ọmọ àǹtí yẹn, ọmọ ẹ̀ àkọ́bí ẹ̀ náà wà lórí Facebook o.
Kò ní tìjú tẹ́lẹ̀ tẹ́mi ti máa ń rí báyìí, tó máa dé ìgò burúkú sí ìdajì ojú, tó máa ṣojú mẹ́ra ẹ̀, lèmi ti mọ̀ pé lórí burúkú lélẹ̀. Kò ní tìjú, ìtìjú kan bó tún kó kéré mọ́ kò ní bọ̀. Àwọn tó pẹ̀ bá ń dárò láì tí kò, ẹni tó ti kú, ẹni tó ti kú tó ti bá ń dárò sílẹ̀, wọ́n ń sunkún lọ́wọ́ báyìí, gbogbo wọn wà nù ẹkún lé ní Sunday.
Wọ́n á wò pé báwo ni ìhòòhò ẹ̀ ẹ lọ́rọ́ ṣé wọ́n ẹ máa gbọ́, wọ́n ṣe béèrè, ẹ máa gbọ́, kó yẹ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ni ìhòòhò ẹ̀, láì ṣe pé Bukky jẹ́ ọkùnrin, báwo ni ìhòòhò ẹ̀ ṣe dọ́dọ̀ Bukky ló ń yẹ èmi lẹ́nu.
Bọ̀dá láti.
Wàhálà tí o, nǹkan tá a bá kọ́kọ́ ṣe fún ni wípé ó ní ká sanwó kinní fún un pòun fẹ́ ra.
Ẹ̀ solar energy.
Ẹ ẹ a nírà yẹn fún mọ́, a máa gbé lọ spa, kò lè máa dójú ti wù mí.
Àbí kábẹ́yàn gíràn báyìí, kábẹ́ gíràn báyìí, kí èèpa wà lábẹ́, kéèyàn ní èèpa, kéèyàn ní tọmọnà lẹ́gbẹ̀ẹ́ òbò, kó jẹ́ kéèyàn máa wá dóbò tó tún máa kárùn bọ̀ ọbẹ̀ àtúkò èèyàn máa dórù yẹn tán. Torí tó bá kọ́kọ́ dórù yẹn tán, wàá kọ́kọ́ máa yún bíbá iná, wàá kọ́kọ́ máa yún ẹ́ bíbá díẹ̀díẹ̀, ibi tí wọn náà ti máa tó ti máa feel ẹ̀ ní tí wọn náà bá ti yún bíbá ẹ̀, ẹ ti ní pátá paṣọ irú bọ̀dá tó ń gorí wọn.
Ẹ ti bá wọn rìn rí ni, ẹ ti mọ bó ṣe máa ń ṣe wọ́n.
Tí Kàrímọ́ lòun fún
Tí ẹ ṣe ẹ̀yin náà ẹ̀ ní imagine ni, ẹ̀yin náà ẹ rí i pé irú wọn àti rí fídíò irú wọn tó máa ń yúnra ń bọ́ stop now. Ẹ kì í rí tó máa ń táwọn content creator máa ń gbé dáadáa ni irú wọn. Ẹ rí i pé ibẹ̀ yẹn ó ti họ́ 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 họ́, ọwọ́ ti wà níbi ibẹ̀ yẹn, ó máa ń họ́ all the time.
Bọ̀dá láti, sweetie ló máa ń pè, sweetie.
Sweetie.
Bẹ́ẹ̀ ni, ṣé bí mo máa sùn yín, ẹ ti traumatize mi. Mo ń jẹun lọ́wọ́, ẹ show picture yẹn, ebi gbé mi straight ní bọ̀dá.
Ah, ìyá mama sita.
Kìíní yẹn, òbò bacteria ni.
Bacteria again.
Bẹ́ẹ̀ ni.
Ah.
Ó máa ń suffer from sweetie, sweetie, sweet ló máa ń pè.
Ẹ wo, ó máa ayé ẹ̀ ti bàjẹ́, ayé ẹ̀ ti làbà, ó ti làbà gidi.
Àwọn orúkọ tó ń pè lóòótọ́.
Ẹ
Sweet mother ló máa ń pè.
Sweet mother.
Yeah, sweet mother, àwọn tó máa ń họ abẹ́, sweet mother ló máa ń pè.
Tó bá ṣe ń yún báyìí, á máa dùn mọ́.
Ẹ wo bí tẹ bá rí gbogbo ẹ ti mọ̀ pọ̀ ọwọ́ òwọ́n níbi ibẹ̀ yẹn.
Lọ́wọ́ ni.
Àì má bínú, ẹ jẹun lọ́wọ́.
Inú church ló wà.
Ẹ jẹun lọ́wọ́.
Jẹun lọ́wọ́ ni, ebi gbé mi ni.
Ẹ jẹun lọ́wọ́.
Waste báyìí.
Wọ́n dàbí àwọn ọmọ ìyá àwọn ọmọ aláta òbọ̀ rí ẹ̀wọ̀n tó ń ṣe big girl lórí social network, big girl, àwọn big girl of sùúrù lérè. Ẹ rí aṣọ ń kọ́, aṣọ ń try o, aṣọ ń bo nǹkan o, ah, aṣọ ń bo nǹkan, ah, tó bá tí ìtàn ẹlòmíì, ẹ wo gbogbo apá, ẹ wo stretch mark ní gbogbo ara, stretch mark dàbí egbò Sir.
Mr. Lati. Ẹ jọ, ẹ jọ, ṣé ẹ má rí anybody gbọ́, ṣé recent picture ni?
Ah, recent ni. Recent ni, bóyá bíi last week gan ni, wait and get ni.
Ẹ má rí anybody, ṣé wọ́n dá acid síbẹ̀ yẹn tó jẹ́?
Èmi náà láì ṣe pé ó rí ó dé parapara parapara ní gbogbo ara, egbò.
They come wear lace, wọ́n wá wọ lace.
Ẹ wọ́n á wá make up, ẹ wò wọ́n láì make up bọ́yẹ rí, ẹ wò wọ́n, ìyá arúgbó ọjọ́, àdàgbà oyè, láì make up, ẹ wò bọ́yẹ rí. Tó bá wá make up tán, gbogbo ẹ̀ ló wá worse. Make up kan tó máa ń worse gan, kàkà kọ́ beauty, wọ́n á wá dàbí baby doll, á dàbí baby. Ẹ wò, ẹ lọ́nà nígbà tí o ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ ọrú àwọn eléyìí? Set àwọn Ìyábọ̀ Òjó náà ni. Ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ wọn? Wọ́n ti live ayé ọmọ wọn máyé. Ta ló fẹ́ gbọmọ lọ́wọ́ wọn? Ta ló lè gbọmọ lọ́wọ́ àwọn eléyìí? Ta ló lè bá wọn dáná? Ṣèbóhùn ní Starboy sọ, nítorí ó pàdé ẹni tó fẹ́ fẹ́, by the time to get to know rí pé ọmọ Esabod ni, ọkàn ẹ̀ yọ straight away ni.
Àwọn godmother mi nìyẹn.
Ẹ àwọn godmother Wùnmí, ẹ wò wọn, ẹ wò wọn.
Àwọn godmother mi nìyẹn.
Níbo ni ẹ? So ẹ wò wọn, ẹ wo stretch mark ní gbogbo ara o, ẹ wo ara bóyá ń dán, bóyá ẹ wo stretch mark bóyá dàbí egbò. Á dẹ̀ bọ́ sí TikTok, big girl, àwọn big girl of our time. Ẹ wá bẹ́ wọn bóyá rí, wọ́n tún tọ́jú abẹ́ tì, wọ́n á lọ party, wọ́n á máa lọ jóúnjẹ sàárà.
Abẹ́ gíràn, abẹ́ gíràn, abẹ́ wọn ti là bàṣkẹ́ṣì ó pọ̀. Kí ló ṣẹlẹ̀? Yé yé yé, pẹ̀lẹ́, ó tí kú, ó ti ń rùn.
Èmi ò kí àkí wọn bá gbé TikTok lọ́mọ máa.
Nínú tòun àti Àti yín Esther Bingo, èwo ló fáyín jù?
Yes, Sabod. Jẹ́ ń wá máì, mò ń bọ̀, jẹ́ ń wá máì wá òun àwọn tó máa dáhùn ẹ̀, because tí n bá dáhùn á dà pé mò ń bàjẹ́. Ẹ gbọ́ gbogbo ẹ̀, olóbó làǹbà, olóbó pàǹpà, wàá gbọ́ gbogbo ẹ̀ ń sìn. Jẹ́ kí máì dé.
Máa ìgbọ́ wá ṣe analysis lórí méjèèjì.
Máì ló máa ṣe.
Àkílódé máì network ẹ̀ hang ni.
Máì lórí òbò yẹ́sàbọ̀dù rè.
Wàhálà àtọ́jọ́ tẹ sẹ́yìn lẹ́sìn mi lè ṣí.
Àbò yẹ́sàbọ̀dù ìyẹn Ìyẹn wà irritating, ìyẹn tiẹ̀ ló wà irritating jù, ó wà irritating, ó dàbí òbò agilintí.
Mo lè wo láyé.
Ẹ̀yìn woman yẹn sọ̀rọ̀ ọjọ́ 3 àbí o ọjọ́ mítà.
Kí ni mo wá bá?
Ọjọ́ mítà.
Ọjọ́ might.
Ọjọ́ might, ah yẹ ọjọ́ mítà, Yorùbá ẹ̀ ni, ṣèbí Yorùbá ẹ̀ ni mo sọ. Ta ló?
Mr. Yoki ni mo wá bá wọn ò mọṣẹ́. Omi ewúro ni kó lò pẹ̀lú ewu kàṣíkì.
Wọ́n tiẹ̀ ni.
Ṣé ẹ̀yin lẹ kọ́ mi níṣẹ́? Tẹ̀gbọ́n pé mo ti fine.
Na him teach you for university day.
Ṣé ẹ̀yin lẹ fún mi ní certificate? Ẹ̀yin náà ẹ prescribe ti yín náà.
Sister Perry, èmi àti Adébẹ́ dúró sẹ́nu bodè ni.
Èmi irọ́, èmi máa wọlé síwájú yín.
Mr. Yoki àti Bọ̀dá Láti. Ẹ má worry, ní á bá wa.
Èmi máa wọlé síwájú yín.
Ẹ fẹ́ kú àti kù.
Ẹ̀yin tẹ́ máa ń gbógbó èèyàn jáde lórí live bọ́lá tí báwo lẹ ṣe rí òbò yẹn? Ta ló send ẹ̀ sí? Ṣó jókòó sì dílé ẹ̀ nàbí?
Àmì kọ́, ẹ má kó bá mi, má yẹ káwọn obìnrin máa sá fún mi, ìjọ torí Ọlọ́run, èmi kọ́ o.
Báwo ni wọ́n ṣe wá ń ta?
Èmi kọ́ o.
Kọrin o, ẹ̀jẹ̀ jẹ́ ń sáré kọrin kó tó sápá mi lórí.
Kí lorúkọ ẹ̀? Orúkọ yín ló ń dárúkọ ní ìsìn. Mo gbọ́ wípé orúkọ yín ló ń dárúkọ lórí live ẹ̀ ní ìsìn.
Ẹ̀dọ́nà, mò ń bọ̀ nà, mò ń bọ̀ nà. Yọ ẹjẹ́ wọ́n fẹ́ fún wa ní information jọ ìyẹn sábọ̀, mò ń bọ̀ nà. Adérẹ̀mí.
Nǹkan burúkú.
Mò ń gbọ́, kílẹ̀ ń sọ jàre? Ẹnìkan fún wa ní information, orúkọ mi náà ń dáàbò. Hello.
Hello, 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 bọ̀dá láti.
Mò ń gbọ́ yín.
Ní ìsìn live Ahmed àbí live Ahmed ẹ kí n gbé sójú screen kẹrin.
Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹ má gbé sójú screen.
Ní ìsìn orúkọ yín ló ń dárúkọ sí lórí platform ẹ̀ ní ìsìn pé ẹ̀yin lẹ post gbogbo woman yìí.
Ìhòòhò ta ni?
Bọ̀bọ̀ yìí ní ìsìn orúkọ yín ló ń dárúkọ, òun náà ẹ̀yin lẹ post gbogbo woman yẹn. Ìpè ńláńlá ló dẹ̀ ń fi yín ṣẹ́ gan.
Wọ́n ń fira wọn ṣẹ́.
Ńláńlá gan ló ń fi yín
Ẹ ìyẹn tó wá pè mí mo post ẹ̀, báwo ni ìhòòhò ẹ̀ ṣe dọ́dọ̀ mi? Ta ni?
Ẹ̀yin gan ẹ máa ń funny àwọn èèyàn, ẹ máa ń funny o. Nǹkan tèmi ò tiẹ̀ kí ń like lélẹ̀.
Nǹkan tèmi kò like ni.
Ẹ lọ sí platform yàn, wọ́n ń sọ̀rọ̀ ṣé
Ẹ máa gbọ́, ẹni sùúrù, èmi dẹ̀ ti jẹ́ kó yé, mo jẹ́ kó yé pé kò ṣe pé ilẹ̀ post sí online.
Èmi náà mo post ẹ̀, báwo ni ìhòòhò ẹ̀ ṣe dọ́dọ̀ mi? Àbẹ́ ń gbádùn.
Kí ló lọ ṣàlàyé fún wọn níbẹ̀?
Kí ló dé tẹ́ lọ ń ṣàlàyé? Mi ò ṣé mo hold èèyàn explanation ni? Ṣé mo ní kẹ́ lọ bá mi ṣàlàyé?
The movie ni the music kìíní kan wèrè tó ń jẹ́.
Òun ọ̀rọ̀ tó àwọn ìpè tó ń ṣẹ́ yẹn, wọ́n mú rẹ́ kí n máa sọ fún pé kò ṣe pé ilẹ̀ post ẹ̀ dẹ̀ fi everybody lórí bíbá ẹ̀.
Ta ni náà the music?
The music kìíní, the music ni.
Eléyìí tó máa ń gbádùn yín
Ẹ̀bọ̀ ọ̀bọ yẹn, ejò ti gé jẹrí, nǹkan tó ń ṣe nìyẹn. Ejò ti gé the music jẹrí.
Ṣé ọ̀dọ̀ the music náà ti ń bú mi?
Ṣé àwọn fúnra wọn tó ń rí lọ́dọ̀ tí wọn, àwọn gùn wọn tó ń wò, wọ́n mọ̀ pé Bukky ló post ẹ̀. Kí ni ti bọ́dà láti bẹ̀? Tí nǹkan bá jáde, ṣé ká má wò, ká má ṣe ṣóòlò lórí? Tó bá jẹ́ ọ̀dọ̀ tiwa, wọn ò ní ṣe ṣóòlò lórí, kínú wọn máa dùn. Àwọn tó yẹ kó máa banújẹ́ lọ́jọ́ alẹ́ wọn ni àwọn olórí burúkú. Ẹ má tiẹ̀ bá wa sọ̀rọ̀ pé tó bá wọn ní kó máa ṣẹ́ lórí ara wọn àwọn.
Ó tiẹ̀ di ìyẹn tó bá pè mí, ìyẹn tó bá pè mí mo wọ́n ń ṣépè lórí aṣọ, ìyẹn tó bá pè mí ni mo gbé òwò síta.
Àwọn fúnra wọn lẹ́ẹ̀kan yẹn tí mo wá pè yìí, wọ́n fúnra wọn sọ ọ́ ní Bukky ló post ẹ̀. Ẹni tóun náà post picture ọmọ ẹ̀ síta, tóun kẹ̀ tó jẹ́ pé èébúkọ rẹ̀ kọ́ má lọ pé òun fúnra ẹ̀ kan bá sọ̀rọ̀, kó yẹ máa gbé picture ní picture, kó máa ṣe ṣóòlè lórí, kó máa ṣépè fọmọlọ́mọ tó ṣépè fọmọlọ́mọ lọ́jọ́ náà, ọjọ́ náà bí àná rè.
Ẹni tó ní o òun gbọ́, ẹ máa gbọ́.
Nígbà tó ń ṣe títí ẹ̀ṣẹ̀ bí inú wọn dùn, ṣáàbà sọ̀rọ̀ orí gbogbo wọn ti dàrú, wọ́n máa sín.
Ẹni tó ní picture go gbọ́dọ̀ sọ pé mi mo gbé síta, àbíkọ́ ó mọ̀ bí tí ó mọ ẹni tó ya picture òun.
Àwọn fúnra wọn mọ̀, ó ní Bukky Jesse, ó ní Bukky kì í ṣàṣẹ ilẹ̀ sọ fún mi, bọ̀dá láti. Ó ní Bukky ló post ẹ̀, orí wọn ló dàrú, ó kàn wọ́n.
Nǹkan tó tiẹ̀ tí mò ń sọ ni pé ẹni tó ní picture gangan mọ ibi tí picture ti jáde. Ṣé báwo ni picture ṣe dọ́dọ̀ mi?
Ó mọ ibi tó Àwọn gbọ̀rọ̀ ọdún sábà pé wọ́n fẹ́ máa gbẹ́ ní tì tó bá wá látọ̀dọ̀ wa, nǹkan tó ń ṣe wọ́n nìyẹn, àwọn olórí burúkú.
Ṣáájọ́ ń sọ̀rọ̀ ni.
Àwọn aláyé irun, àwọn aláyé yòrò.
Wàá gba ìjà All right.
Olóṣó ń gbolóṣó lẹ́yìn, àwọn olórí burúkú, àwọn apọkọjáyé. Ẹ wo life tí gbogbo wọn jọ ń live, bọ̀dá láti ẹ wo life gbogbo wọn, ìkọ̀kan náà àti Wùnmí, gbogbo wọn kíláàsì kan náà ni gbogbo wọn jọ wà. Ọmọ àlè lọ́jọ́ bíjọ sílé ọkọ ọ̀nà wọn bímọ, àwọn olófo, àwọn aláyé irun.
Má bínú tán, má bínú tán.
Ok sir.
Ah,
Bọ́lá tí ẹ ká sùn sir.
Ẹ ká sọ. Òkìkí.
Bí mo ṣe gbọ́, yes.
My lovely sister, good job. Ẹ bá mi tẹ love fún Òkìkí Ọ̀ṣun, baddest blogger, baddest field blogger tó bad, tó bad ds. Ẹ bá mi da gift bo ẹjọ́ tẹ bá ti rí ó ń ṣiṣẹ́ gidigidi, iṣẹ́ tó òun gan help justice ní apá àbìkan.
Ah, nǹkan tó jẹ́ kí n gòkè nìyẹn o.
Apá àbìkan ó help justice bàjẹ́ bàjẹ́.
The music ó wá sínú inbox mi, ó ní kí mi yé post video pé èmi kan tó mi ń post wípé ó mislead àwọn èèyàn kan. Mo wá ń bí, mo ní which of the videos, pé àwọn ló mislead. The next thing, ó bẹ̀rẹ̀ sí ń ṣe pẹ̀lú pé ogun máa pa òun, ló wá block mi. So mo ṣe wá gbọ́ tí wọ́n kàn.
Ṣiṣẹ́ fún lẹ́yìn ní the music ń ṣiṣẹ́ fún their best friend, òpònú alá.
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀, ṣe rí lórí app tá a wà yìí?
Tí ò lè dá sọ̀rọ̀.
Hold on, ẹ hold on.
No, wọ́n ní kó hold on, hold on.
Hold on. Ṣé mo lè sọ̀rọ̀?
Ó yá.
Now, this is it. When somebody comes up and say one thing or the other, don't attach it with another person. You address that person as a singular entity. If the music has gone ahead and did and say a whole lot of things, don't so you don't bring another person's name to attach to that. For me, music is old enough to take responsibility for whatever he has done. Wọ́n ti message mi lórí ọ̀rọ̀ music rí náà. Wọ́n ló ń gba owó lọ́rùn girls kan ní TikTok tí ò sanwó wọn padà. Up till date. So please, he has done a very damaging thing on some ladies on TikTok. Tó yẹ pé tí wọ́n bá bẹ̀ sí ń sọ̀rọ̀ ẹ̀, he still owing one person 300K tí yẹn ya tí ò dá padà till date. So if he ṣépè, kó máa mọ ibi tó fẹ́ máa ṣépè fún, and if it comes to your
York, ó mọ Ó mọ tó tẹ̀ ṣẹlẹ̀ ní nǹkan tí mo fi yẹra fún bọ̀bọ̀ yẹn ni pé, number one, nígbà tí mo fẹ́ ṣe orin fún bàbá Mohbad, mo ti wò pé irú àwọn ẹni yóò wà stable.
block that person.
Mo fẹ́ ṣe orin fún bàbá Mohbad, mo máa ń lọ sórí platform ẹ̀hún náà, máa ń wá bí ń gbà yẹn. Mo rò pé àwọn tí wọ́n wà lóyà yẹn yí pé kí n kẹ́mi àti ẹ̀jọ́ ṣe nǹkan pọ̀. Suddenly suddenly lọ́kàn pè mí, wọ́n kàn send video sí mi wípé bọ̀bọ̀ yìí ń bú mi. Ló bá suddenly ó kàn change pé kán lọ wo irú poster tèmi lọ ṣe fún bàbá Mohbad, kán lọ wo kò quality tó ẹ ṣé irú studio yẹn ló yẹ kán gbé bàbá Mohbad lọ ṣé kinní kan mọ́ àwọn pé ah, irú èèyàn wo leléyìí? Àtijọ́ yẹn mo block ẹ. Ẹ rí i pé bí i 2-3 weeks ago ló tún wá bí báyìí fúnra rẹ̀. Mo mọ̀ wọn ara mi ṣe tí bá ti rí pé ò gbádùn bẹ́ẹ̀, mo máa yẹra fún ẹni, mo máa yẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ah, máa mi níbẹ̀ ìjà máa yẹra wá. You go dey your day, I go dey my day, but kó wá máa complain nǹkan tẹ́mi bá ṣe láftà yẹn, àbùkù nìyẹn.
Ẹ̀gbọ́n, then what I look at it is that tẹ́ bá wojú orí ẹ̀, na small boy, ẹ lè jẹ yẹn máa ń bá drag. If he has said anything about you, just leave him. He's a kid.
Dáadáa, ìgbà tó búmi búmi fúnra rẹ̀ kọ́ ló tún wá bí ni.
He's a kid, so just allow him. Ẹ má fún ní ẹ bá ń sọ pé ẹ ń tọ́gbà sí gbogbo ẹ ṣe that response, you just give it relevance.
And Ala Ademi o, I will warn you, please, anything tó bá ṣẹlẹ̀ ní platform kan, bóyá wọ́n bú mi àbí anything, I don't give a damn. Mi ò ní kéèyàn bá mi ṣọ́bi tán ti bú mi. Ẹ enjoy ẹ níbẹ̀. Ẹ má wà bí kẹ́ wá sọ fún mi pé wọ́n ń bú mi níbì kan. Èmi ò kì í jà bẹ́ẹ̀. Ó ti yé yín. Tẹ bá ẹ ń fún àwọn ẹni yẹn relevant mi ni, ó dẹ̀ máa rí dínkù mi, á rí dínkù àwọn followers mi. Ẹ ti get? Because Mohbad kọ́ ló sọ èmi di sọ̀rọ̀sọ̀rọ̀. Mohbad kọ́ ni mo fi kọ́ ọ̀rọ̀ sọ. Kèdè ṣe justice for Mohbad ni mo kọ́kọ́ jà. No, àwọn ni wọ́n fi justice for Mohbad bẹ̀rẹ̀ lé ayé wọn. Òun náà fi foundation lé ayé wọn. Ó ti yé yín. Anybody tó bá lọ síbì kan, ẹ má pè mí lórí fóònù pé wọ́n ń bú mi níbì kan. Ẹ má pè mí pé ẹ má bá mi stream record kẹ́ send ẹ̀ sí mi ipe wo ibi tó ti bú ẹ. Mi ò rán yàn síta. Ẹ jọ, ẹ fi mí lẹ̀. Bí mo rí wọn, mi ò mo ṣe bí ẹni pé mi ò rí wọn ni, because wọ́n kéré sí mi. Anybody tó bá bú mi, mo rí fúnra ara mi. Ẹ má worry, but mi ò fẹ́ fún wọn ní relevance lórí platform yìí, because tí n bá ṣe kí wọ́n máa bú àwọn ọmọ kéékèèké lórí bí mo rí dínkù ẹ̀yìn, mo dẹ̀ rí dínkù ara mi náà. So torí ẹ̀, anybody tó bá lè orí app la wà, app lè jam, ó lè crash, tó bá yá tún settle padà. So bí èmi ṣe operate nìyẹn. Mi ò ń lọ sórí platform ẹni tí mi ò.